Hi guys, good morning, good afternoon, and good evening to you. That actually depends on your location and from where you are watching me from right now. God bless you for joining us once again. And you know what we do on this platform is that we update you with the issues that are floundering around the space of social media. And I want to welcome you once again for this particular update. Thank you. You are welcome. So guys, let's go there. Yeah, glory to God Almighty in heaven, and I want to appreciate God for what God has done, because according to the news that we are hearing, the feedback from social media space, we can say that Queen Naomi and Silekunola, Oriyomi Hamzat, and the school principal, according to the report, they have been released on bail. Though the details of the release and the bails, we have not got the details, but I know that when the details are released, we'll be able to update you guys for everything that we need to know about the release of this personality. So we thank God and we appreciate God that God has actually answered our prayers for these people. So we know by now, Queen Naomi and Oriyomi Hamzat with the principal, they will be reunited with their family today by God grace. And our condolences go to the family of the family that lost their children in that unfortunate incident. We pray that God will be with them and God will console them. So that is the update, and that is the good news, especially for the fans and for everybody that have been clamoring, praying for Queen Naomi, Oriyomi Hamzat, the principal. They have been released on bail. So that is that. Thank you. Yeah, Adaba Zioni has come out now. I think immediately the news of the release of Queen Naomi and Oriyomi Hamzat started flying out the space of social media. So Adaba Zioni came up with a particular chart, and in this particular chart, he has actually nailed those prophets that they have prophesied doom. They have said a lot of things about this particular incident, about Queen Naomi and Oriyomi Hamzat when they were detained in the prison custody. So Adaba Zioni actually came out to at least to talk to people and to expose most of these prophets that have been saying all these things. According to him, he said most of them are prophesying fake, and most of the things they are saying, they are fake. So I want us to listen to Adaba Zioni first. Then we'll come back to listen to what Opeyemi Ayeola also said about.
Yeah, good morning, good afternoon, good evening. Gbogbo bí tẹ́ bá ti ń wò mí, orúkọ mi ò yí padà, Adaba Zioni Multimedia Concept. Èmi lápẹ́kùn tí ń ké tìjàtìjà. Ẹ káàárọ̀, ẹ káàsán, kúrọ̀lẹ́. Ìjáde mi lẹ́lẹ́kejì lórí ọ̀rọ̀ Naomi àti Oríyọmí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Òun ni lórí ọ̀rọ̀ àwọn wòlíì tí wọ́n tún rí tọ́dún tún jáde, especially bọ̀bọ́ kan bá aláṣọ pípọ́n tó ṣe irun sórí bí irun wèrè yẹn tó ní pé Oríyọmí ló fi tiẹ̀ kó bá Naomi. Èkíní, ẹ bá mi gbogbo bloggers, ẹ bá mi kọ́ọ̀tì ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí wípé gbogbo àwọn wòlíì tí wọ́n ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Naomi àti Oríyọmí yẹn tí wọ́n sọ pé Olúwa fi ìran kan wọ̀n àwọn, Olúwa fi ìran kan, Olúwa fi ìran wọ̀nyí, ẹ pariwo fún Oríyọmí àti Hamzat kó tó di wípé nǹkan yẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe ń pariwo bíi wèrè báyìí. Bìkọ́ tó bá yẹ pé àtìgbà tó wá fi wọn yẹn wọ̀nyí ni lẹ bá ń sọ fún wa lẹ ń pariwo báyìí, ọ̀pọ̀lọpọ̀ gan á máa mú fídíò tẹ́ ti ṣe ṣáájú ọjọ́ èní á máa mú jáde. Ṣùgbọ́n nítorí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín wòlíì yẹn, ẹ fẹ́ polówó madness yín, ẹ fẹ́ polówó 419 yín, ẹ fẹ́ polówó dubious attitude yín. Gbogbo wòlíì wa jáde ní ìsìn, oríṣiríṣi àwọn wòlíì wa jáde, àti wòlíì wèrè, àti wòlíì wọ́rọ̀, àti wòlíì highlife, àti wòlíì Olúwa pè mí. I don't know. Ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ní Olúwa pè mí, Olúwa pè mí. Níbo lolúwa ti pè yín? Irú fóònù wo lolúwa fi pè yín? Níbo lẹ ti receive phone call Olúwa? Ẹ̀yin olórí burúkú olè. There is one aláṣọ pípọ́n kan tó ń jáde lẹ́nu ló jáde nísìn, wèrè kọ́bẹ̀ tó lóun àwòràwọ̀ olè.
Nǹkan tó dẹ̀ wá bí mi nú jù ń bẹ̀, ó ní inú ilé májẹ̀mú lòun wà yìí o, òun wà nínú ilé alúà. Can you imagine? Ẹni tó wà nínú ilé alúà, tó wà nínú ilé májẹ̀mú, tí kò róòrùn, tí kò gbọ́n táyé ń sọ, ìwọ ló wá ń dá sí ọ̀rọ̀ Oríyọmí àti Hamzat. Ó wá ń sọ nípa àpótí ẹ̀rí. Ṣọ̀pọ̀lọ́ ló máa pa ẹ́, tó máa pa àpótí ẹ̀rí ẹ̀, àtàpótí ẹ̀rí ẹ, àti wọ́n fúnra rẹ, àti gbogbo yín, ṣọ̀pọ̀lọ́ ló máa pa yín, ẹ̀ ní soríire láyé. And all bloggers, ẹ bá mi post ẹ̀ fún gbogbo pastors from Adébóyè, gbogbo pastors tó wà ní gbogbo àgbáyé tí wọ́n sọ fún wa ní January wípé God will give you key of motor before this year come to an end. You will receive miracle, you will receive your visa. We are still in Nigeria now, we no receive any visa. We are still here now, we no receive any key of motor. Every pastor that deceiving us with fake vision, tọ̀pọ̀lọ́ ṣọ̀pọ̀lọ́ ló máa pa gbogbo yín, and I no go die better. In this year 2025, any vision, any pastor wey talk vision wey God no send am, una eyes go blind, una children go die. From Pastor Adeboye to the last pastor in Nigeria, from Pastor Adeboye to anybody that call himself a pastor, anybody that tell us what God did not talk, na ṣọ̀pọ̀nná go kill na. Ibi táyé dó lónìí, àwọn tí wọ́n pera wọn níránṣẹ́ Ọlọ́run yìí, àwọn ni wọ́n dálẹ̀, àwọn èyí tí wọ́n ṣe ń bẹ̀ ló pọ̀ jù. Ibi tí ayé, the place wey Nigeria destroy reach today, 88% na the pastors wey dey for Nigeria na him cause am o. Dem go dey talk say God do talk, say God do talk, say when God no talk, na ṣọ̀pọ̀nná go kill all of una. Like Baba Adeboye now, he say God will say if you no pay tithe, we go die, we no go enter heaven. If God will no pay tithe, different different thing wey Baba Adeboye talk. Do you know how many people wey be say dem pastor don put inside bondage through the thing wey dem dey talk? Dem go say God will talk like this, God will say this, God will dey say this. Dem dey take God dey dupe us. Dem dey take God dey put us inside bondage. Ẹ̀yin náà wo wèrè tó náà ń gorí òkè, ó lóun wà nínú ẹ̀mí, ó wà lórí òkè májẹ̀mú, orí òkè májẹ̀mú tí irú yín náà lẹ bá àpótí ẹ̀rí jẹ́. Ẹ wá ní Oríyọmí Hamzat gbé àpótí ẹ̀rí wá sórí íńtánẹ́ẹ̀tì. Irú ẹ̀yin olórí burúkú tẹ bá àpótí ẹ̀rí jẹ́ rèé. You are among the dubious people, and you people did not rate Oriyomi for bringing out fake people among you alápótí ẹ̀rí. This man is almost fake among the àpótí ẹ̀rí people. Now you were talking that Oriyomi bring àpótí ẹ̀rí to Agidigbo, God go punish you. Shebi the time wey inside Bible, the time wey what be that boy name wey touch àpótí ẹ̀rí, the time wey he touch àpótí ẹ̀rí, he die instantly. If the àpótí ẹ̀rí is original, Oriyomi suppose die instantly now. Now you come dey expect make something happen to Oriyomi, make you get the advantage to talk say na because of the àpótí ẹ̀rí. Na thunder go fire you, fire your papa. Now see this guy, this 419 man wey dey say e dey inside trance now o, wey dey talk, the person wey dey inside trance, e dey talk the thing wey dey happen. Shey the person wey dey inside trance, wey dey with God, e dey hear the thing wey dey happen for Nigeria, wey for earth? Small time now, e go dupe people say make dem bring money, dem wan buy màálù if he wan sọ̀kalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ máa kúkú oró ni, ẹ máa fi ọmọ yín, ẹ máa gbé ọmọ gbìn ní 2025 pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo ẹ̀yin wòlíì burúkú tẹ́ wà Nàìjíríà, tẹ́ máa ń sọ wípé Olúwa wí nígbà tó Olúwa ò wí, lórúkọ Olúwa ní 2025, ẹ máa gbọ́mọ gbìn ní, ìbànújẹ́ máa wọnú ayé yín ni, torí pé ẹ ti fi ìbànújẹ́ sínú ayé àwa tó pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wò fake wòlíì, ẹ ti bà ayé àwa ọ̀pọ̀lọpọ̀ jẹ́ with that fake vision. Now your God now no tell you say dem go release Oriyomi now. Dem no release Oriyomi, if you never know. And Naomi, your God do not show you say dem go release Oriyomi today. Your God no tell you o that thunder go fire all these fake pastor, all these fake prophet and prophetess, na ṣọ̀pọ̀lọ́ go kill now. At the end of the day, mo tún ra àwọn wèrè, wọ́n tún wo orí íńtánẹ́ẹ̀tì, wọ́n sọ̀rọ̀, ó wàá sọ fún wọn pé ó wàá ní fún wọn pé ayé yín ò ní dáa. Ẹ̀yin olórí burúkú olè yìí, Ọlọ́run máa bà tiyín jẹ́ ni.
Gbogbo ẹ̀yin fake wòlíì, ẹ̀yin fake àfà, ẹ̀yin fake pastor yẹn, thunder ló máa pa yín, ẹ̀ ní jèrè láyé yín ní 2025 yìí. These pastors and fake prophetess, they don put a lot of people inside bondage with these fake visions. Imagine pastor wey say e dey, òun wà nílé májẹ̀mú, e dey on trance and e dey talk, e dey follow us talk the thing saga. Wetin concern person wey dey inside trance and the thing wey dey happen? Small time now, e go dupe everybody. E go say he wan sọ̀kalẹ̀, ọjọ́ sọ̀kalẹ̀, e go wan kill màlúù by force. The person wey wan kill màlúù by force, e go collect money by force from people now. Eh? Person wey wan kill màlúù by force for trance, person wey wan kill màlúù for ọjọ́ sọ̀kalẹ̀, e go collect by force money from people. Ó wá ní ẹ àpótí ẹ̀rí tó Oríyọmí gbé wá, ó fi tiẹ̀ kó bá Naomi, kò ní dáa fún ẹ, kò ní dáa fún àpótí ẹ̀rí ẹ, ayé ẹ ò ní dáa. Ẹ̀yin olórí burúkú olè jàgùdà wòlíì yìí, ibi táyé bàjẹ́ délé ní ọ̀yìn tẹ́ pẹ́ ní ìránṣẹ́ Ọlọ́run lẹ́ba tí wàá jẹ́ débẹ̀ báyìí. Eh? I remember one woman, because she call herself Ọmọlára, na him spoil my marriage. Eh? Òun sọ pé torí èmi àtìyàwó mi ò tí ì ṣe wedding, àwa ya fọ́tò. Ìwọ ló force wa ṣe wedding tó bàjẹ́ yìí. Now ọmọ tiẹ̀ ń sìn, wọ́n dú ọmọ tiẹ̀ mọ́ ẹ lára, kò ṣe wedding, kò ṣe introduction. Now wọ́n dú ọmọ ẹ lára, ó ṣe fi ìdájọ́ yẹn ní ìsìn, irú ìdájọ́ yẹn kó da fún ọmọ ẹ. Torí àwa ń wojú Ọlọ́run wọkàn. Ẹ máa torí pé torí ẹ jẹ́ pásítọ̀, ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ máa tíì sí brain wa, ẹ máa wáìn ní wa, ẹ máa sọ wá di dìdìrìn. They have released them. They have released Oriyomi and Naomi now. Ojú tí ẹ̀yin pásítọ̀ wèrè, ẹ̀yin fake prophet, thunder fire your papa everywhere when una dey. Nigerian pastor, they no dey see good thing, na bad things. All the good things wey dem tell us na fake. That is the reason why Christianity is useless. That is the reason why prophecy is useless. Is because a lot of prophecy that you have given to us no one come to pass. You don tell us say before December we go build house, before December we go buy car, before December me wey I no get marriage, I go get marriage, I go get pikin. Now December don go now, nothing happen. Thunder fire all of una fake pastors. If you continue this madness 2025, una go rí, ẹ máa rí ibojì ọmọ lágbára Ọlọ́run. Gbogbo pásítọ̀, gbogbo ìránṣẹ́ Olú tẹ́pẹ́rẹ́ ní ìránṣẹ́ Ọlọ́run, tẹ́ ẹ bá ti sọ nǹkan tó lùwà òwe fún wa ní 2025, ẹ máa fọwọ́ gbọ́mọ gbìn ni o. Ikú oró lẹ máa kú, ìbànújẹ́ àárọ̀ ọ̀sán alẹ́ máa wọlé yín ni. Any pastor, any prophetess that put us in more bondage in 2025 with fake prophecy, ikú oró lẹ máa kú lágbára Ọlọ́run. A lot from this saga that happened, a lot of you supposed to know the fake prophet among we, among all of them. From that Baba Tibetan, that stupid man, Baba Tibetan, tiẹ̀ tán, Baba tiẹ̀ tán yẹn, he call himself tiẹ̀ tán, Baba tiẹ̀ tán. How could that man call himself a pastor, a prophet, and be doing that kind of thing, that rubbish on internet, on social media? They be telling us fake message, fake vision. The thing wey God no talk, they go say God go talk am o. Thunder go fire you now. A lot of that churches, because they want to belong, they be collecting money. They will be asking us money for church. All of una, make una wake up. Don't go and spend your money for church 2025 o. Take your money, do better for your life. Take your money, do better for your life. That is the reason why me sef, I wan close my church. I no get time now. Because if you want to belong, all these big big pastors they were inviting to their church, when they are going, they will be giving them big big money. All these choristers, they want to sing, they will want to collect money. Where pastor go see the money? Pastor go dupe now.
Pastor go talk fake vision now, all because to gather the money to give to people. Òun náà fẹ́ belong by force. Eh? Pastor tó fẹ́ fún àwọn tó invite wá sí ṣọ́ọ̀ṣì, àwọn 419 ẹgbẹ́ wọn. I don't know the reason why pastor will want to go and preach and be expecting money. Pastor, you wanted, you will be, o máa fẹ́ invite pastor kan bẹ̀rẹ̀ sí, wọ́n máa béèrè owó lọ́wọ́ ẹ. Is that pastor, is that the ministry of God? God call us to build people, not to build mansion, not to build churches. Go and build people outside there. All pastors, if any pastor tell us fake message 2025, thunder fire you na there. Ogun kill na there. From this matter, everybody has to bring his content from different aspects. I'm bringing my own content from this different aspect now. I'm talking to all these fake pastors, all these fake prophetess. Instead of them to be praying for Naomi, it's as if they were praying for her downfall before. They will be expecting such a things to happen so that they could be able to talk whatever they have in mind. The bad attitude in Christianity. If any pastor tell us fake message for this 2025, he all in pikin go die. Lágbára Ọlọ́run. If any pastor give us fake message this 2020, 2025, ó máa fọwọ́ gbọ́mọ gbìn ni. Because 99% of we Christianity, these pastors have put us under bondage through this fake prophecy. Nǹkan táwọn fúnra wọn ò lè gbà, wọ́n á máa fi lọ̀ wá. Àwa ọ̀dẹ̀ náà, ẹ́ àwa náà ọ̀dẹ̀. Ṣé pásítọ̀ olórí burúkú ọmọlára tó wà lórí òkè ọ̀rọ̀, one stupid pastor lábúlé ìgbà ń bẹ̀ yẹn, tó wá ń sọ wípé torí pé mi ò tí ì ṣe wedding, mi ò tí ì bọ́mọ ṣe wedding, mọ́ ń bá ya fọ́tò, mi ò tí ì ṣe introduction, mọ́ ń bá ya fọ́tò, wọ́n ló rush mi sí wedding tó bàjẹ́ lẹ́ni. Ọmọ tiẹ̀ báyìí kò ṣe wedding, kò ṣe introduction o, wọ́n dú ọmọ ẹ̀ mọ́ ẹ lábẹ́ nínú ilé ẹ̀ ń bẹ̀, ó ṣe pa ọmọ ẹ̀. Ẹ́ 98% àwọn obìnrin tó wà nínú ṣọ́ọ̀ṣì ẹ̀ wọn ò lọ́kọ. It is true what you are saying. You are using your prophecy to be putting people in bondage, but don't want to put your children in bondage. God will put you and your children in bondage in the mighty name of Jesus. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ bá fún wa ní fake message ní 2025, ikú oró lẹ máa kú. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ o, ẹ bá mi share fún wọn, ó dàbọ̀.
Yes, guys, you welcome, and we have heard what Prophet Adabazioni said in that chat. So, well, that is about Adabazioni for you. Now, actress Opeyemi Ayeola has also come out to also reveal a lot of things about this saga. And I know what she actually want us to know about what she's trying to discuss here is because she have seen most of this experience before, and she said that is why she actually stopped giveaway on social media, because most of the people that if you want to help them, most of them will actually come back to do other stuff. So Opeyemi Ayeola said a lot in the chat, and she was actually begging that people should pray for Queen Naomi and Oriyomi Hamzat, and she also begged for their release, though we have heard that they have been released. So I want us to hear what Opeyemi Ayeola said in the chat. Then we have to pick one or two things in that particular. So guys, thank you, and let's go there. God bless you.
Of any negativity. Please, please, mo bẹ̀bẹ̀ ní, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé pé mo bẹ̀bẹ̀ ní, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I'm not directing it as any negativity. I don't want any negativity. I don't want any controversy. It's just what I feel and my opinion. And for all of us láti learn from this experience moving forward. I have watched a lot of videos of that, especially about it. This video, ẹ má bínú, It's about the incident that happened, the stampede incident that happened in all over Nigeria, especially the one in Ibadan. Ẹ jọ̀ọ́, especially the one in Ibadan. It's just my opinion. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. It's just my opinion. I've watched a lot of videos of people castigating and God bless you everyone. Good afternoon, everybody. Mi ní jẹ́ kó pẹ́ so that wọn ní mú mi against my mú ọ̀rọ̀ mi in a negative manner. I've watched a lot of videos about àwọn èèyàn saying negativity, castigating, blaming, apportioning blames here and there. And this is just my own opinion. Pé kí gbogbo wa, gbogbo wa, gbogbo wa, we should learn. Ah, Obe, how are you? Kí gbogbo wa tó sìn ká learn ni. Wọ́n ní tí nǹkan bá ṣẹlẹ̀, we should learn from it. Good afternoon. We should learn from it. And please, let us use our platform. I feel the organizers should be shown mercy. Sincerely. Why? Because ó ti ń go out of hand. Everything is beginning to run and go out of hand, in my own opinion. And I'm saying this because during COVID, I did a little bit of kí ló máa ń pè, charity giveaway during COVID. Mo lè má sí nílé ní Nigeria, but I did something not very similar, something close to what they did. Something close to what they did. And I'm learning from it. So it's for us, all of us who do charity, who do all this giveaway, we should learn from it, oh. We should learn from it. But I want anybody that knows the government to show these people mercy. Torí Ọlọ́run, I don't see the negativity in it. They meant well. A lot of us mean well. People who do charity, who organize all these people, gather all these people together sincerely from the bottom of their heart and my heart. We do lóòótọ́ à ń ronú jìnnà, àìmá lè ronú wa jìnnà ló fa wàhálà yìí. À ń sábà ń ro the negative parts. Please, I want to say a lot of us, it is not in our culture. It is wrong. It is wrong. It is wrong. It is not in our culture in Nigeria. Okay, jẹ́ kí n fún wa example kí n tó lọ sínú culture wa. Let me just give you an example. Ordinary queue. You go to a particular place, you tell them queue, queue. Be on a straight line. Nigerians don't follow simple instruction. It is not our culture. It is not our trait. It is wrong of us. But now all of us are learning. We don't queue. We don't queue. And we are used to, let me tell you something about Nigerians. We are very disorderly. Tosin, how are you? We are very disorderly. It is our nature. We are very disorderly. Our organized. We are very disorderly. Our citizens are disorderly. We ourselves, we are disorderly. You tell citizens queue, they will not, they will queue for 2 seconds before you know it. When you start sharing the whatever you are sharing, gbogbo ìgboro ti dàrú, gbogbo line ti dàrú. People are wanting to join the queue. People who have collected before are trying to join the queue again to collect again. Gbogbo wa ó lè ti pọ̀ jù. Greed. Nigerians, we are used to greed. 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 You'll be so shocked that one year almost 0 to 13, àbí 0 to kìnìkan, I'm not sure of the information. Where the people, you will be shocked that there were children there who were above the age. People have hired children. People have one household. One household would want to collect giveaway for 10 people. For 10 people. So how is it the organizers' fault? I'm not saying, ẹ jọ̀ọ́, we all can fall victim. I can fall victim. I can fall victim. It is not the right thing. Now we have learned. But unfortunately, the way they are dragging, this matter is dragging. The way this matter is dragging, Nigerians ló máa jìyà. No more giveaway. People will not have the strength. People will not have the, you won't want to put yourself into trouble to do any giveaway for anybody, to organize things for anybody, even if it's not children. If she had called adults, adults will mess up too. If she had called adults, if Olori had called adults, Adult no, ma'am. Is it not adult? Is it not adult that messed up? Is it because someone just canceled 20K giveaway for 1K people? Can you imagine? That's the problem. You people are not seeing the negativity this thing is going to bring. People will keep their money to themselves. They will keep their giveaway to themselves. Please show mercy. Show mercy. Ọ̀rọ̀ yìí tí wọ́n ń yíwọ́ báyìí. Kò yẹ kó yíwọ́ báyìí. Then all my wonderful people who come online to talk about this, ẹ má bínú. Even, look, let me give you an instance. Even in this United Kingdom that I live in, they make mistakes. And the next thing you will be hearing is, we have learned from this experience. This has not happened. I've not seen it happen like this before. I know it is a bad thing. It is horrible. Even United Kingdom will say, we have learned from this experience. They did now put things in place so that such will not repeat itself again. Ẹ dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin ìjọba, ẹ̀yin alágbára, ẹ̀yin èèyàn, and then people coming into the camera, we are not helping the situation. I'm not saying we should not blame person, but this is not the time to blame anybody. What about the parents? How can a woman, a mother, a father, how can a mother or a father be throwing their children over the fence? Who will catch the children? Is it the organizers? Then how many of us organize things? And how many police officers do we have in a state? What are the number of police officers in a whole state? That people are saying they should have put a lot of security. Ṣé even when they do show in this country, when they do gathering where there is crowd, they don't deploy all the security in this country, in ìlú United Kingdom. When there is an event and there is a lot of crowd, they don't deploy all the security. How can they deploy all the security in Glasgow to an event? Tí nǹkan bá ti ṣẹlẹ̀ tán, tí incident bá ti ṣẹlẹ̀ tán, they will, in fact, you will only see one or two ambulance there. One or two ambulance will be there. It is when something has happened, you will not be hearing fanyu, fanyu. They will not start mobilizing, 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 mobilizing. Ambulance mélòó gan ló wà nínú state? That all of some of us are saying, ó yẹ kó ti kó ambulance lọ bẹ̀. Mélòó gan ambulance tó wà nínú state? Èló gan ni olórí ní tó fẹ́ pín? Tó máa sanwó ambulance, tó máa sanwó security, gbogbo sí mélòó ni ọlọ́pàá inú state, inú Ọ̀yọ́ State gan? Mélòó ọlọ́pàá ló wà nínú Ìbàdàn tó máa kó everybody lọ? Tí nǹkan bá ti ṣẹlẹ̀ tán nílùú United Kingdom, tèmi mọ̀ mi mọ̀ pa America o. All this show, all this large, large gathering that we all see, they put ambulance, maybe one or two. Then they put few security, bóyá mọ́tò ọlọ́pàá méjì. They will not deploy everybody there. They will not deploy everybody there. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ tán ló máa ké pera wọn, ló máa ké gbàǹjarè, ló máa ké pera wọn. Ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká calm down when we are analysing. It's difficult. It's difficult. Gbogbo àwa tí àwọn people ìbá ti ṣẹ̀rí, ẹ dáríjì wọ́n. Tó bá jẹ́ Oríyọmí ló ṣe, Alhaji Oríyọmí ló ṣe, ẹ bá mi dáríjì wọ́n. Tó bá jẹ́ Olórí Naomi ló ṣe, ẹ bá mi dáríjì wọ́n. Èwo tiẹ̀ tún ní tí kí lorúkọ olórí school ẹni ẹlẹ́ni. Nobody is talking about the how can a parent, a mother. I am responsible for my children if I take them to an event. I am responsible for my children. I cannot take five children that I cannot gather. Ṣé tọ́mọ bá sọnù ń bẹ̀ àbí tí wọ́n bá mọ́mọ́ ń bẹ̀, ṣé àwọn organizer ló tún máa wà responsible ní? Ẹjọ́ now. Let us calm down. Kò sẹ́ni tó. Okay, I watched a video of this wonderful lady on Instagram. Ó lọ pín oúnjẹ. I watched a video of this lady. In fact, àánú lady yẹn ń ṣe mí ni. Àánú ẹ̀ ń ṣe mí. Ipe incident ṣé wo where you are not in Nigeria and she's living in Nigeria. Ó lọ pín oúnjẹ. She showed where she was cooking the food, packing the food. Ó lọ pín oúnjẹ. If you see the way adults, grown adults, but she, I got to a point, they pushed her away, they grabbed the bag from her, they messed up the whole thing. Grown men. Ṣé tí nǹkan bá wá ṣẹlẹ̀, téèyàn kan bí tó ti ń tira wọn, ó forí gbá, ó gbàbẹ̀, Jọ́lọ́run nípè. Would you hold that girl responsible? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká calm down. Kò ń ṣèjà. Ẹ má jẹ́ ká búra wa, ẹ má jẹ́ ká búra wa. Eh? A ti mọ̀. Okay, look at what happened during election gan. Ibi tó ti ní kọ́ queue, ẹgbà nǹkan tẹ́ bá máa gbà, they will make a mess of the whole place. Adults, they will make a mess of the whole thing. Ẹ kí ẹ ló ń gba 1,000, ẹ ń gba bag of rice. They will, oh, okay, come to social media. Ó pẹ̀lú nǹkan tí mo ṣe stop give away online. Ordinary online giveaway that I used to do, ẹ̀rọ àwọn èèyàn, they will go and open fake account. One person, we want to opportunity to collect. Okay, ẹ fẹ́ pín 10,000, you say you want to distribute 10,000 for 50 people. You will see people opening fake accounts so that they can have opportunity to get more than 10,000. People can never be truthful. Nigerians are they are not truthful. Greed, greed, greed is in our character, is in our nature, is in our blood. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ìmọ̀lájì rí mi rí wọn rí, but I've always been seeing the good work. Ẹ ṣe máa fẹlẹ́, ẹ ṣe máa fẹlẹ́ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lẹ́sẹ̀. How are you blaming them? Oh, they look at church events. Look at church events. Tí church bá fẹ́ ṣe events, there are crowd. How many security are there? How many security are there? How many ambulance have you ever seen in church events? It is not supposed to be like that, yo. I'm not saying that is what it should be, but look at ordinary church event. Tí kọ́kọ́ bá wá ṣẹlẹ̀, ṣe fẹ́ ó pé look at àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ní church. Ṣebí ilé ti wó pa ilé, Ọlọ́run má jẹ́ ká rí. Okay, ilé ti wó, díndín ilé ti wó lu àwọn èèyàn rí. Àgbọ̀n nǹkan kan, àgbọ̀n nǹkan kan. Ha, odindi church event is a gathering, a religious gathering event. Eh? Èdè jọ now, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé mi ò ń dá sí ọ̀rọ̀ tó kàn mí, tí ó kàn mí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣó ọ̀rọ̀ yìí wá dàbí pé bóyá èèyàn kan ti níyàn kan sínú, like they want to use some people as scapegoats. They, please now, even serving food at party, God bless you, Tomi. Ordinary party that they you serving food at party, people will mess it up. Èèyàn mélòó ló ń ṣe party tó ń pe ambulance? Èèyàn mélòó ló ń ṣe party tó ń pe security? Ambulance wo lẹ lọ party lẹ rí party rí? Ṣé wọn ń choke ní party ni? Ooru a máa lọ party mi báyìí, hall yẹn tó yẹ kó gbẹ èèyàn 100, èèyàn 500 ló máa wà ń bẹ̀. Party hall, èèyàn 100 capacity. They have already told you this hall capacity is 100 people. You will see 500 people. Mo gbọ́ mo branch ló pọ̀ jù. Would you now hold the party organizer responsible? Ẹ jọ̀ọ́ now. Huh. Our analyzing association of analyzers tá analyze nǹkan online, let us show them, let us look at the good deeds, the good deeds that these people have done. I'm not saying àwọn ọmọ tó ṣaláìsí, they don't mean anything. God forbid, I'm a mother. God forbid, I'm a mother. I'm not saying their life does not matter. Sure, their life matters. Nobody should say, they are saying this because tó bá jẹ́ àwọn ọmọ wọn kọ́, tó bá jẹ́, ẹ má bínú torí Ọlọ́run. Tó bá jẹ́ àwọn ọmọ wọn, àwọn ò ní débẹ̀ ká lọ máa ju ọmọ wa látòrí ìkíní náà. A ò ní débẹ̀ ká lọ máa ju ọmọ wa. We won't do that. Eh? We won't do that. So you can't be saying, tó bá jọmọ wọn, tó bá jọmọ, everybody that is talking is because it's not their children, it's because it's the children of the poor people, it's because it's the ṣe poor people náà ṣó wá yẹ kó fọmọ wọn ṣe anyhow ni? Nítorí mi lówó lọ́wọ́, ṣó wá yẹ kí n fọmọ mi, kí n sọmọ mi dìdàkudà ni? Ṣó yẹ kí n sọmọ mi dìdàkudà ni? I don't even want to go through the event of the event was supposed to start at this time. They went there at this time. Hey, John, how many gathering? Àwọn tó ní fọ̀ntàn ní ìkànnì èló gan ni olórí Naomi ní. How much is she worth gan, èló ní? Let us concentrate on the good deeds this woman I hear she's been doing it. I've not seen it. But I hear she's been doing it. It's not the first one. Irú wa ò ní ṣerú ẹ̀ mọ́. Ẹ má bínú. A lot of people will not do it again. Ẹ má bínú. A lot of people will not do it again ní o. Let us all come out in one accord, because you and I can fall victim, especially àwa ta lójú àánú ta like ká máa ṣe. You and I can fall victim. Tẹni tó dé la rí o, tiwa ò ní dé o. Àwa mélòó là ń ṣe give away? A lot of people do give away, especially this festive season. A lot of people do give away for children, for elderly, for fathers, for kinní kan. À ní ṣe give away ṣe o, à ní ṣoore ṣe o. Èló gan la ní ta fẹ́ fi ṣe give away? Ta kọ́kọ́ lọ ti some millions fún ọlọ́pàá, some millions fún ambulance. Ambulance mélòó gan ló wà ní gbogbo Nàìjíríà? Ambulance mélòó gan ló wà ní gbogbo Nàìjíríà? Táwa fi àwọn eléyìí ṣe scapegoat. Ah, ẹ máa ṣàánú wa, ẹ ṣàánú wọn, ẹ jọ̀ọ́, because eléyìí àwa táwa lóyìnbó tó ń wá to be doing this, tó ń wá to be doing this. God bless you, Ahmed. Tó ń wá to be doing this. Àwa mélòó là ń ṣe risk assessment? Àwa mélòó là ń pa ambulance? Àwa mélòó mi pa ambulance rí? Gbogbo give away tí tó ti bá mi ṣe on my behalf, mi pa ambulance ni, mi tẹ̀ pọ̀lọpàá rí, mi pe security rí. Ìlú òyìnbó dẹ̀ mò ń gbé, mi pe security rí. This is not, it happens everywhere. Ibi ni kó má kàn wá. It happens in United Kingdom, it happens in America. Ẹ máa máa gbọ́, we have learned from experience. Ẹ fi lè fà wá létí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. It happens everywhere, and I promise you, tó bá jẹ́ pé King of England ó fẹ́ ṣe give away, irú give away, ó fẹ́ pín oúnjẹ, ó fẹ́ pín nǹkan, wọn ò ní deploy gbogbo ambulance ìlú òyìnbó, wọn ò ní deploy gbogbo security ìlú òyìnbó lọ sí event yẹn. Tosin Travel, God bless you. Wọn ò ní deploy. So let's just stop blaming. They try their best. They put security in place. They try their best. They did what every one of us would have done. They even did it better than us. Èmi ò pa ambulance rí, mi pọlọ́pàá rí. They did better. They tried. They did better. They did better. They did better. Ha, ẹ jọ̀ọ́. Ha, Ọlọ́run má jẹ́ kó oore máa dìbì. Ọlọ́run má jẹ́ kó ayé ò ní ti bí oore wa mú wa. Ayé ti bí oore. I have been hearing it that the souvenir one of the deputy governors do share will be altered next year just because of this issue. You see, nobody will want to do anything again. Èmi kò ṣe give away mọ́. Mo wà ń lé mi ìsín lé o, mi ṣe give away. Gbẹ́ lọ́ máa ní orí ta fi orí kinní kan ta fi pè é ni wọ́n á porí kòkò, orí kinní kan ta fi sè wọ́n á porí kòkò. Ọpẹ́ ló ní kó lọ ṣe give away. Mi ì ṣe mọ́, mi ì ṣe mọ́. Mo nẹ́bí, mo náwọn tó súnmọ́ mi díẹ̀díẹ̀ tí mo lè ṣe give away fún. Mi ì ṣe mọ́. Tó bá jẹ́ pé nǹkan tó máa dì ní ká ṣe give away, ká bọ́ sí ẹjọ́, ká ṣe give away, kólúwẹ̀ kó sí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, kólúwẹ̀ kó sí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Gbogbo àwọn oní give away, learn from this experience o. She hasn't even reached the venue when the incident happened. Hey, Ọlọ́run máa kó wọn yọ o. Ọlọ́run, kí nìyí ń dùn mí. Èyí tó tún wá ń dùn, they will even say it's their glory they are using. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? And we attach spirituality into everything. Before you know it now, we start attaching spirituality, and she's a spiritual person. Alhaji Oriyomi is a spiritual person. He does spiritual ayé stuff. Gbogbo kọ́kọ́rọ́ alátẹ, gbogbo ẹ̀ ni mo máa ń gbọ́. Before you know, in Nigeria we say ó fẹ́ lu àwọn ọmọ ọlọ́mọ ni. Wọ́n àmì Jésù, wọ́n fẹ́ lu àwọn ọmọ ọlọ́mọ, wọ́n fi wọ́n ṣe ètùtù. Wọ́n, before you know it, we are too spiritual. A máa yí mọ́ ni. Hey! Kékulé gbọ́ kó sọ fún toko. All ye giveaways, you mean well. If this can happen to àwọn tó ní fọ̀n tó ní èékánná like Alhaji Oriyomi and Olórí Naomi, how much more àwa tá à ní nǹkan kan? Ha!
In fact, it is this season that I know that that man, Alhaji Oriyomi and Olori, people don't love them. Ah, nífẹ̀ẹ́ wọn dáadáa o. I thought people really loved the man. Hey, people, this is, I used to think a lot of people will come out, a lot of people, the way we used to see the people go and comment on Olori's page, a lot of people used to go and comment on Oriyomi, say Oriyomi, Oriyomi, Ori. I thought, in fact, gbogbo ẹ̀ ó ń ṣe mí ní kàyéfì. I'm learning o. I'm learning o. I used to think people would stand up for these people, especially these two. Kí ló ń porúkọ principal school kọ ìyẹn kọ Ọlọ́run má yẹ ká rin àrìnfẹsẹ̀ sí burúkú ni. Ha! Nigerians, you don't have genuine love o. Nigerians, we don't know what genuine love is o. I don't think we know what love means. Àwọn wo ló bá lọ sí kóòtù yẹn kó lọ gbé placard? I've not seen any placard o. I've not seen any placard online or in that court. Ní Ìbàdàn, it did not happen in another person's territory. It happened in Alhaji Oriyomi's territory. It happened in Ibadan, in his territory. And I've not seen placard. I've not seen. Ha! Ẹ̀yin ará Naija, ẹni ò bá bẹ̀rù Nigerians. Hey, Engineer Dele, ẹ jẹ́ ká tiẹ̀ fi sẹ́gbẹ̀ẹ́ kan náà. I'm not talking about the security. You people, look, let me tell you something. Engineer Dele, let us stop deceiving ourselves like we don't know how the security in our country is. We all know what we adé ṣe bẹ́ẹ̀ ni wípé people are now coming out and comparing. We cannot compare Nigeria with Nigeria with ìlú òyìnbó. You can't do that. You cannot do that. Please, let's stop comparing. Let's stop comparing. Olọ́fẹjọ́sùn ní ọ̀gá àgọ́ ọlọ́pàá gan, wàá repo sí mọ́tò. Tó o bá repo sí mọ́tò, wọn ò ní tẹ̀lé ẹ débẹ̀ débi tí wọn tó ti ní ìdè wọn. Ẹ jẹ́ ká stop the comparison. The deed had been done. Everybody is sorry. People did not mean it. It was not meant to go the way it went. But what I've seen. Good evening, everybody. I'm sorry I'm not acknowledging you. I'm sorry. There is no genuine love in the land. There's no genuine love in the land. If you have 1 point something million follower, you have 10 million comments, you have 100 million likes, and you think all these people genuinely love you? Look at this Alhaji Oriyomi and Olori Naomi situation and shine, give yourself brain. If people are hailing you, if people are hailing you, hey, use this incident to learn, to learn. Ha! It happened in his territory. And I thought, in fact, ọkàn mi máa ń balẹ̀ pé if that man should want to hold any political office, bó tiẹ̀ dìbò ti wọlé ni. I used to think like that. That should he in the future want to do any, get himself involved in politics in Oyo State, in Ibadan. I used to think bó tiẹ̀ dìbò ti wọlé ni ọ̀rọ̀ Alhaji Oriyomi. I used to think that. I used to think that. But seeing all these things, seeing all these things, ha! Ọlọ́run á bá wa yọ wọ́n. Ẹ̀yin ìjọba, ẹ má bínú. Ẹ̀yin ìjọba wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé bẹ́yìn náà ti ṣerú ẹ̀ rí? Gbogbo politician ti ṣerú ẹ̀, àwọn ṣọ́ọ̀ṣì ti ṣerú ẹ̀. Ha! Ilé ìtọ́ba ní tó bá ráyé o sáfáyé. We learn every day ní ọ̀rọ̀ yìí o. We learn every day. So people who are saying they should know better, they are comparing, forgetting that the parents would have been arrested. For God bless you. Nílùú òyìnbó, you are responsible. How can you throw your children? How can you throw your children? Ṣé ọlọ́pàá ni kó catch wọn ni àbá ambulance ni kó catch wọn ni?
Ọlọ́run o, I can't even think of. How can you do that? Where are the parents? How many parents have been arrested? How many parents have been arrested? How many parents who threw their children have been arrested? Eh? And people are saying it. People have the guts to come out and say they saw parents throwing their children. How many parents who threw those children have been arrested? So they have immunity. Parents who threw their children have immunity under the law. No safeguarding of children or vulnerable children. Everybody, God bless you. Everybody seeing the parents as victim. Tolly girl. Parents, nítorí ebi. Seeing the parents as victims. Èmi ò tí rí parent kankan. Ṣebí fídíò wà, ṣe bá rí wọn. Àti wọ́n tún sọ, wọ́n ju ọmọ ní, wọ́n ju ọmọ ní. Mo rò bá máa bá mi gbé, mo rò bá máa bá mi gbé. Mo ju ọmọ ní. Parents mélòó tó ju ọmọ lẹ ti gbé? God bless you, Tosin. All the videos are on TikTok. You can, hey, parents ju ọmọ nítorí ₦5,000 bẹ́ẹ̀ lọ́ fẹ́ lọ pín. Ha! Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ha! Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Please. I blame the government. How are they making everything difficult for the citizens to eat? Ẹ jọ̀ọ́, Fatima, Fatima, látijọ́ tó ti bí mi, they've been hunger in the land. I know the hunger in the land now is vast. Látijọ́ tó ti bí mi, they've been hunger in the land. You understand? Till today, the level of poverty is huge. It's getting worse by the day. But does that give you immunity? Does that give you immunity because you want to feed? To throw your children, your children, your underage children, your underage children for money, for 5K. Is that not greed? Then some of them want to lọ mú ọmọ ẹbí, ọmọ ará. In fact, if they are giving them that money, you will still see people that have collected before go back to the queue. You will still see people who have collected before go back to the queue. Ṣebí lára ẹ̀ là ń wò yìí? So many parents, so many parents. Eh? So many parents are encouraging their children to go into crime in Nigeria and in the name of poverty. Ọmọ yóò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé. Ọmọ yẹn á dé, ṣé gbogbo fídíò là ń rí online? Ọmọ yóò ṣàgbàfọ̀, kò kọ́ṣẹ́ ọwọ́, kò ṣe nǹkan kan. Á wá dé, á gbé Benz wá. Àwa máa, ẹ máa ṣe birthday, a máa dáwó lé yín lórí, ẹ wá máa jó, ẹ máa jó. Ìṣe a máa rí online. Wọ́n máa spray owó lé yín lórí. Ẹ máa jó. Ẹ ọmọ ò ṣàgbàfọ̀. The same thing ni. Wọ́n á ra lé sí Lẹ́kí, ẹ béèrè bó ṣe rówó. You don't care. They say they did not even bother to feed those children before going to the venue. So a lot of the children are weak. I don't want to go back to that event. I don't want to go back to that event. I just want to encourage us, our analyzers, online and offline. Please, let's show these people mercy. Let's try. Let's stop comparing it from ìlú òyìnbó. We cannot deceive ourselves. Nigeria is not ìlú òyìnbó. Nigeria is not ìlú òyìnbó. Even our security gan kò dàbí our Nigerians, the citizens ourselves. Àwa lọ̀tá ara wa, àwa là ń ṣera wa, àwa citizens, àwa gan ní lọ́wọ́ àdèmẹ́rù. Ìjọba ní tiẹ̀, àwa citizens a ní lọ́wọ́ àdèmẹ́rù. We are greedy.
We are not orderly. We are desperate. There's a lot. Yinka Smith, God bless you. People are wicked. They should sue the parents that were. God bless you, Joke. Hey? Nobody's talking about the parents. No parents have been arrested in a country where there is law and order. Skin nutrients. God bless you. Hey, the greed implicated innocent people who meant well. Ah, Olúwa o, Nigeria will never happen to me, Opeyemi. Nigeria will not happen to you. Now, when they say, ẹ wo, in 2025, in 2024, moving forward to 2025, Nigeria will never happen. Olórí àdúrà ni o. Ẹ di orí yín mú. Ẹ jẹ́ kí n di wòlíì báyìí. Ẹ di orí yín mú. Ẹ fọwọ́ méjì di orí yín mú. Ẹ ní Nigeria will never happen to me. Ẹ di orí yín mú. Nigeria has happened to Alhaji. Is happening. Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀. It is Nigeria that is happening to Alhaji Oriyomi Olórí and that man. Mi ì rántí orúkọ wọn ni. Principal of that school. It is Nigeria that is happening to them. And God in his infinite mercy will see them through. We show them mercy. Nigeria will never happen to us. What is analyzing, everybody's analyzing, it is Nigeria that has happened. It is Nigeria that has happened. All this blaming the organizers, saying, oh, the security, they did not do this, they should do this. It is Nigeria that has happened. Ah, ayérayé Ọpẹ́yẹmí, ọmọ bíbí inú Ọlápẹ́jú, Nigeria will not happen to you. Ò ní ṣoore ṣe. Tó bá ń gbàládùra wípé èèyàn ò ní ṣoore ṣe, kéèyàn sọ amen. Ah, mi ì ní ṣoore ṣe o. Ha! Olórí àdúrà ni o. Please, ẹ jọ̀ọ́, ẹ máa sọ màdúrà that if àti aráàlú òyìnbó àtàrà Nàìjíríà o, Nigeria will never happen to us. Hey! Mọ́mí olórí jáde, àwọn èèyàn tún lọ ń comment pé you are not even talking about the children. Ṣé àwọn ló ju ọmọ ni? Ẹ ṣàánú wọn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Have mercy, show mercy. Have mercy, show mercy. Nigeria ò mà ní happen to us. Tí Nigeria bá bẹ̀rẹ̀, hey, it is a disaster. Nigeria will not happen to us yo. Ọpẹ́yẹmí, ọmọ bíbí náà Ọlápẹ́jú, Nigeria will not happen to you o. Mi ní ṣoore ṣe lé ayé mi o. Mi ní sì sọ o, mi ní sì ṣe o, mi ní sì rìn o. Ha! Hey, it is well.